Saheed Òṣùpá ṣe kíní kan, Ọlọ́run jọ̀dọ̀ àfọ́gà yẹn. Ìgbà tó fẹ́ ó fẹ́ ṣe case kan lẹ̀, ó wá pe nọ́mbà bàbá. Bàbá làwọn wà lẹ̀ nọ́mbà.
Ó pe ọbọ orin, pe nọ́mbà ọbọ orin.
Ẹ ṣe rí, èmi ò mọ̀ pé iṣẹ́ orin, iṣẹ́ owó akọ àbẹ́ máa pè tó wà bẹ́ẹ̀. Ọjọ́ tí mo já síwájú onífújì mo tó mọ̀ o. Àyànfẹ́ àdé o, Ọlọ́run má padà lẹ́yìn mi, mo tún ti dèbí kò ṣe ń dé. Ọlọ́run dé ní mi, èmi yàtọ̀ sáwọn adé bọ́hùn, àyànfẹ́ mi inú mi ni akọrin bí ẹni láyìn ọmọ amúlélọ́lá.
A káàárọ̀, káàsán, kú ìyálẹ̀ta, káalẹ́ níbi gbogbo. Orúkọ mi, ọmọ yín tí ń sọ̀rọ̀ ní Alhaji Tajudeen Famous, tí ó gbayé mọ̀ sí Famous House of Media. Èmi nìkan kọ́, èmi pẹ̀lú aṣíwájú mi, aṣíwájú orin káfàtà. Alhaji, ẹ bá wa dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Èmi làlájì mú ní àmúlé, aṣíwájú onífújì nílẹ̀ yìí o, ẹni tọ́lọ́run fàyè àti ìlú pọ́nlé o, ògo fújì ní Kwamọ́dé. Nàìjíríà fẹ́rẹ̀ mú mi
A kí yín púpọ̀, ọ̀nà àrà lẹ́sẹ̀ tún gbà wọlé.
láyé wá sí.
A kí yín púpọ̀. Ní ẹ̀kúnrẹ́rẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà, pàtàkì jùlọ olólùfẹ́ Fújì, ẹ bá wa dákọ yín délédélé dáadáa.
Sọ pé kórúkọ má bàjẹ́ ni mò ń bá ká, kórúkọ má bàjẹ́ ni mò ń bá kiri, èyí wọ́n fẹ́ sọ mí lórí lágbè. Ìlà ọ̀nà gbé ti bí mi, ìlú tó ní kéwú pé ìjọba, ìlú tó ní mọ́ pé ń jòyè, ìlú Sùlùkà iná ni mú mi ní lórúkọ bàbá sọ mí. Ẹ má bo orúkọ náà jẹ́ o. Èmi tó lọ́mọ bá lókun Gàmbárí o, ọmọ amúlé lọ́la, amúlé nílé bàbá mi ní Gàmbárí. Kò sẹ́ni tí ó sọ pé òun mọ̀ mí o, lọ́hùn ní kó gùn àjùbá yìí lọ.
Àmín, àmín, àmín. A dúpẹ́ púpọ̀. Náà ni ẹ ti gbọ́ òun. Orúkọ wọn ni Alhaji Mumini Amúlélọlá, aṣíwájú gbogbo ní Fújì káfàtà fún gbogbo Kwara, lábẹ́ bàbá wa ọba ìlú Ìlọrin, lábẹ́ bàbá wa Alhaji Adisa Alárápé, ọba orin káfàtà fún gbogbo Kwara State.
Ẹ ṣé Ọlọ́run sà, ẹ ṣé Ọlọ́run sà, ẹ ṣé Ọlọ́run sà, ẹ ṣé Ọlọ́run sà, ṣé o, ṣé o, ṣé ṣé o, ṣé o, ṣé o.
Mo kí yín púpọ̀. Ẹ dákun, tá a bá wí tí ẹnu èyí fàyà, ǹjẹ́ a lè mọ éèjì yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Wọ́n bí mi ní 23 of March 1969 ni wọ́n bí mi ní agbolólé Balógun Gàmbàrí, March 23, 1969. So kọ́ máa jọ́ọ̀jì báyìí.
Ẹ pẹ̀lú pé bẹ́ẹ̀ ti dákọ yín ìyá àti bá a ti mọ̀ yín sí, a mọ̀ pé ọmọ ìlú Ìlọrin ni yín, ọmọ olóyè pàtàkì, ọmọ balógun àgbà ni yín.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀
Gbogbo kálukú tó gbókọ yín náà nísìnyí, wọ́n tún wá rí i pé wọ́n tún wá sọ pé Lámúlé ìyá balógun ṣéwù wàláhù yá ṣe mú ká mí nàá sí pé báwo lẹ ṣe wá ṣe tẹ́ ẹ fi débi orin gan?
ìyá Balógun bẹ́ẹ̀ ṣe kàmínà nàṣílá alhamdulillahi rabbil alamin. Ẹ̀bùn kan wà lórí àkọsílẹ̀ Ọlọ́run. Ṣé rí ní kékeré mi, mo láìkì nǹkan tó bá ti jẹ́ bí ìlú. Mo tó bá ti dùgbò báyìí máa lọ bẹ̀, tó bá ti dùgbò báyìí máa lọ bẹ̀. Gbà tó wáyà mo wá school ní Òkè Súnà primary school. Ibẹ̀ ni mo ti ka primary school mi. Bàtà fẹ́ jáde nígbà yẹn, Òkè Súnà wá bí bẹ́ẹ̀.
Lókè súnà wà kan náà.
Bàtà fẹ́ jáde nígbà yẹn ní ó dà pé 84 ni mo jáde primary school. Torí pé bàbá mi tíṣà ni wọ́n, Ògún mẹ́fun ni wọ́n, àwọn tó máa ń tíṣà ni wọ́n, wọ́n máa ń gbé wọn kiri. Ibi tí wọ́n bá ti kàwé dé, tó bá ti wọ́n fi wọ́n bá láì sọ travel báyìí, wọ́n á tún mú mi lọ, màá stop síbẹ̀, màá tún stop ẹ̀, ee màá tún lọ bẹ̀, màá tún stop school bí tí mo tó wà, wọ́n á tún títí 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 tí wọ́n bá gbé ẹ.
Tí wọ́n bá tún gbé wọn láti ibì kan lọ síbì kan, tí wọ́n gba transfer, ẹ tún tẹ̀lé wọn lọ bí tí wọ́n bá tún gbé wọn lọ.
Ìgbà tó wá dọ́dún kan, bàbá kan wálé wa, bàbá yẹn ọlọ́wà mi kẹ́ wọn, ọmọ ìkẹlẹ̀ mi, bàbá yẹn sọ fún wọn pé Aláàjì Olúkọba, ọmọ tí mo ń wò yìí, ṣé fún mi nìkan ìwọ yóò ní à ìràwọ̀ lélẹ́yìí o, má jẹ́ kó gbá kàtà ẹ. Dàpọ̀ sọ pé ìyàwó mẹ́ta àbí mẹ́rin ló ní, má jẹ́ kó gbá kàtà ẹ. Bàbá yẹn wò pé mi kéré, ọ̀rọ̀ tó sọ yẹn sàpọ̀ ọ̀la ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pàtó yá, ó di pé awálé ọdún, Aláàjì bá ní mi ní lọ mọ́, wọ́n ní kí n gbé pọtumọ́tò mi pé àjọ lọ bìkan.
Lọ́sẹ̀ wá mú mi kalẹ̀ lé gbágbá pé kí n lọ kéwú lé gbágbá lọ́dọ̀ Alájí àfáà ńlá, ọlọ́mọ mi kẹ́wọn bá mi yá fún Alájí Àlù bá mi kẹ́wọn.
Àmín, àmín. Àmín.
Àwọn náà wá fi mí sókè sùn náà pé òkè súnmọ́ àwọn tí ń tíìchì, àwọn dàbí àwọn ní màálìmù.
Màálìmù primary school.
Màálìmù Primary school.
Àwa náà ní.
Wọ́n wá fi mí síbẹ̀. Wọ́n á kàwé mẹ́ gàtọ́ ìyàwó sá jáde ní 84. Ẹ̀wọ̀n tí mo ti kọ́ kà sẹ́yìn kà sẹ́yìn yẹn sẹ́bọ̀. Ah, bàtà wọ́n fẹ́ jáde school, bàbá sọ pé apẹ nìkan ní principal àgbà yẹn, Adébára àbíkí náà kan náà pè wọ́n. Ah, ọlọ́mọ bàbá yẹn ni wọ́n. Wọ́n wá ní ìgbà tá a fẹ́ ṣe send off yìí o, á ṣe nǹkan oríṣiríṣi. Àfa àbúrò àlùbáríkà, ọlọ́run bá ṣe é wù. Àfa àbúbàrùbá.
Bàrúbá.
Ẹ àlùbáríkà.
Ah, ah, Allahu akbar.
Àwọn náà máa ń lu báànù.
Àfa wa dáadáa.
Àfa dáadáa. Wọ́n máa ń lu báànù. So tàbá ti rẹ̀ ẹ̀ ìgbà àwọn ilé ìwé ẹ̀rọ, ilé ìwé ọ̀sán gbẹ wà á lu báànù tá fi wọlé, tá fi jáde.
Bẹ́ẹ̀ni.
Tá máa lù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọkọ̀ bàtà fẹ́ ṣe send off yẹn, wọ́n ní ẹ̀rọ tó ṣẹlẹ̀ pé ẹ̀jẹ̀ akọrin mú mi tó ti mọ orin kọ kọ́ mọ́ kọrin fún wa. Mo sì kọrin yẹn, wọ́n sá kọrin gbà yẹn.
Àti primary school.
Láti primary school.
Làwọn èèyàn ti rí ẹ̀bùn orin lára yín.
Olóòtú, ẹ ṣeun gan. Awakọ̀ tán, ajáde, à ń lọ secondary school, mo lọ bọ́ọ̀nì community secondary school mo lọ. Pàtó sàyà kí ni yẹn sá wà pé ah, tá bá ti di alẹ́ láyé wéré, tó bá ti bẹ̀rẹ̀ sí táwọn ẹ̀ bá ti dé, àwa náà kò tiwájú, àwa náà sì wéré.
Tá a bá kásámú tán, tá a máa ń lọ jọba.
Lóyè lóyè kíní kan.
Lóyè lóyè ló wúwà ẹ̀mí gógún àlàáfíà.
Èmi náà ló ń lídì influence ẹ̀bùn tí mo ní yẹn.
Allahu akbar.
Pàtó wáyà, bọ̀dá kan bẹ, bọ̀dá jẹ́ máa òdì náà kí bọ̀dá yẹn láti bàbá sí àgán. Wọ́n á dọ̀dọ̀ yẹn, bọ̀dá yẹn bá ní pé wọ́n fẹ́ kó
Ṣé Alhaji Sikiru Ayinde Barrister?
Ni bọ̀dá yẹn láìkí gan. Wọ́n fẹ́ kó mọ, bọ̀dá tí wọ́n yẹn fẹ́ kó mọ, wọ́n ṣe pé rédíò kan tó máa ń fi okùn sí gbàǹgbà báyìí, Ghana must kìíní kan ní àwọn Ghana ló ní rédíò téèpù yẹn gbàǹgbà báyìí tó ní Bẹ́líìtì.
tó ní bẹ́líìtì báyìí.
Wọ́n bá gbé kalẹ̀, wọ́n bá ní kí n máa kọrin sí i, làbá fi kọrin bá làbọ̀ ni ó sì dẹ̀wù nìyẹn.
Allahu akbar.
Kí ni yẹn gbàtí mo tó wáyé pé mo ní ẹ̀bùn ẹ̀, wọ́n gbà ní ìnáwó lẹ́bùn ẹ̀. Àpò bàbá kan ní bọ̀dá Dáúdà Àjọgbẹ̀rú, bọ̀dá yẹn náà ti kú, Ọlọ́run kẹ́ wọn.
Àmín.
Ẹ̀gbọ́n yẹn wá ní Kẹ́hìndé Èjìrè, Kẹ́hìndé Èjìrè, ọmọ pópó ni obìnrin ni.
Kẹ́hìndé Èjìrẹ́.
Pópó, ọmọ pópó jíwá ni.
Pópó jíwá.
Fújì ìfọmọ. Bọ̀dá yẹn wá ń tẹ̀lé wọn, bọ̀dá yẹn wá mú èmi náà tẹ̀lé wọn. Ẹ̀gbọ́n ni Kẹ́hìndé yẹn jẹ́ fún Alhaji Gani Go Slow. So èmi ò wá tẹ̀lé wọn.
Alhaji Gani Go Slow Saraki.
Káwọn bá ti kọrin, èmi ò gbèrin. Tó bá lọ́wọ́ ìdájí, wọ́n á fún mi máìkì, màá wí díẹ̀ tèmi tí mo mọ̀ ọ́ wí. Wọ́n á tún gbé mi, ẹ ọmọ yìí mo rí kọ, ọmọ yìí ṣe kíní kan kíní kan. Gbà tó yá, mo kó mbẹ́. Bọ̀dá kan bẹ ní ìdí àpẹ́ àbí akójú náà kò ẹni bọ̀dá yẹn wà, bọ̀dá Rashidi, ọmọọṣẹ́ ọba orin ni wọ́n nígbà yẹn, bọ̀dá àwọn náà ti kọrin. Wọ́n á lọ sọ̀rọ̀ bọ̀dá yẹn, bọ̀dá yẹn wá pè mí ní Kóńgò, ìlú kan wáyé tá à ń pè ní Kóńgò méjì báyìí bí àkúbà ni.
Bí àkúbà báyìí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n máa ń ṣe bí irin báyìí.
Bọ̀dá yẹn wá bùn mí, mo ti ní táìmù yẹn, mo ti nílùú ilé nìyẹn. Ìlú yẹn la fi kún kéde tiwa tá à ń ṣe ní sá Ásámú yẹn.
ní Ásámú.
Sọ pé mo ti tún nílùú àwọn gbogbo boys, àwọn náà ti ń gádàjọ ládùúgbò àti wà pa. Pàtó yá, ẹnìkan mú mi lọ́dọ̀ Alhaji Saka Jagun, mo tẹ̀lé àwọn náà. Nígbà tó yá, ìkẹta Saka Bàrùbá, ẹ àdúgbò wa náà wà, ẹ kí n wá, ẹ bọ̀dá tí mo yẹn tó kọ oúnjẹ yẹn náà ní kí n wá. N bá lọ bá wọn, wọn bá mi lọ́dọ̀ Saka yìí. Alhaji Saka yìí tó máa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ ká pàdé pẹ̀lú àlàáfíà.
Àmín.
Tó ń bá sí, Ọlọ́run sábà dáríjì wọn, Ọlọ́run bá ṣàánú wa.
Àmín. Àmín.
Because àwọn bẹ́ẹ̀ mo jèrè lára wọn gan. Irọ́ ò dáa. Tẹ́ bá wò mí, kò síbi tí lè gbé music mi gbà tí bá ń kọ Barrister nísìn, ẹni àkílódé. Ah, because màmá yẹn mo lecture lára wọn gan.
Ṣé pé bẹ́ẹ̀ tí tún kọ ní tóun ẹ̀ tún lè gbé gba láyìn Alhaji Sikiru Ayinde Barrister? Ẹ fáwọn olólùfẹ́ wa díẹ̀ ká gbọ́.
Àyànfẹ́ àdé o, Ọlọ́run má padà lẹ́yìn mi.
Àmín, àmín.
Mo tún ti débi kò ṣe ń dé. Ọlọ́run dé ní mi, èmi yàtọ̀ sáwọn adé fọ́hún. Àyànfẹ́ mi inú mi ni akọrin bí ẹni láyìn ọmọ amúlẹ́lọ́lá. Ìrẹ́lẹ̀ ni o, ìrẹ́lẹ̀ ni o, lẹ́sẹ̀kẹ́ lẹ́sẹ̀kẹ́.
Ọ̀dà báwọn ọmọdé tó lógun ni tó lòun pààyàn mẹ́wàá tó dẹnu ọ̀nà Tọ́tẹ̀ máa di ẹbí mẹ́fà pa bójú ọ̀bá tó ti lé, àbójú ọ̀bá tó togun ó ti tó ti lé. Ọ̀dà báwọn àdúpẹ́ púpọ̀.
Wọ́n wà lọ́dọ̀ wọn gbà yẹn. Ìgbà tó yá, bóyá a ní stop fún àbí kíní kan ṣẹlẹ̀ lẹ́yìn wá gbà yẹn. Èmi ò bá lọ mọ́. Èmi náà ti ń dọ́gbọ́n, wọ́n bá ti fẹ́ kó wọn ládùúgbò.
Bẹ́ẹ̀ ni, àwa náà ń kọrin.
Wọ́n ti kíní kan ti pè wọ́n. Ìgbà tó yá, mo wá òṣèlú kárí àmú kọ́kọ́ mi sí. Ẹ ṣe Ọlọ́run, mo kọ mẹ̀mú wọ́ndà sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, láyé Bàrí wọ́ndà kíní kan wọ́ndà, ẹ̀yin wá kọ mẹ̀mú wọ́ndà.
Mo wá mọ̀ ọ́n tòkó ta wa. Agbègbè kan ní bọ̀dà ṣùgbọ́n Ọlọ́run àti fún wa láàfin. Alájí àròsọ. Mo wá kọjá tán, ẹ ní lọ play ní mo lọ àlọ́ play. Mo nà Alájí dẹ̀ láìkẹ́ ẹ gan. Èyí òun bàbá mi. Alájí Àdìsá ò wà là. Wọ́n ní àwọn ọba orin
ọbọ orin ṣéwù wà láwù yasmuka mina
nọ́ọ̀sì. Wọ́n ní wọ́n láìkẹ́ ẹ̀ ẹ̀ wọ́n ní kí ká lọ play àwọn. Wọ́n lọ play nílé ọlá òtí lókèlè lè jọ ẹ̀. Wọ́n bá lọ ẹ̀wọ̀n wọ́ndà ẹ̀wọ̀n kankan. Bàbá yẹn dẹ̀ ní Ọlọ́run kó ṣàṣùwà wọn kẹ́ wọn.
Àmín.
Because o ti ń yéèyàn.
Ní Alhaji Àdìsá Àwàlà. Ní tí wọ́n ń sọ níbẹ̀ ni wípé wọn ò sọ pé kọ́lọ́hún ó kẹ́ wọn pé wọ́n ti kú, kọ́lọ́hún ó tún kẹ́ wọn sí, Kó kẹ́ wọn jù báyìí lọ.
kó tún kẹ́ wọn jù báyìí lọ. Wọ́n bá ẹ̀mú wọ́ndà àwọn ìkáyà rẹ̀ báwo wá ni sọba ní Ọlọ́run láìkí wa àwọn oníbẹ̀ ní sáájú. Sáájú ọlọ́kadà pé ilé gbé wọn yẹn àti yàyà ẹ̀yà báwo sílẹ̀ ẹ sẹ́ẹ̀tì máìkì fẹ́lẹ́ yìí náà ọmọ wa náà.
Allahu Akbar.
Kò sí tẹ̀lé wọn.
Tọ́gá mi ò ní fẹ́ kọ́ mọ àwọn da síwájú.
Ọlọ́run gbọ́ wà láì kàlà wọ́n sì kò sí tẹ̀lé wọn nìyẹn. Títí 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 gbà tó di 1990 ní ìfi gbàgbé.
1990.
Bẹ́ẹ̀, December 1st. Wọ́n wá pè mí pé amúlé torí wọ́n ti àwọn náà ti ń gbé tí wọ́n máa ń pẹ́ lórí pẹ́ tó bá ti lọ́mọ tó jẹ́ mú yangàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ káyé mọ̀. So wọ́n tó bá ti wá ní táwa ti níṣẹ́ wọ́n á pẹ́.
Ó dàbí pé torin bá fẹ́ bẹ̀rẹ̀ téèyàn bá lọ bí kó máa lọ bí ìyàwó. Ẹ jẹ́ kí wọ́n ọmọ téèyàn bá sì fẹ́ràn lèèyàn máa ṣe bẹ́ẹ̀ fún.
Ọdún kan tẹ̀ ń bẹ tó lásìdẹ̀ntì. Àwa a sì ní pè lága àga kan fọlájà sí dídọ̀ mi alájí sí dídọ̀ mi. Wọ́n ti lára jìnnà sí ìgbà ìgbà fóònù ti dé ẹnìkan lọ́wọ́ sọ wọn kí wọ́n ló nira. Alájí ẹgbẹ́ alájí wọ́n mẹ́lẹ̀ kẹjọ fún mi mọ̀ kan èmi mo ṣe pátì yẹn kọlẹ̀. Pátì yà wá sí kúrò àmì lè gbàgbé. Àwa gbàgbé tó wá sí àwọn kan bẹ́ẹ̀ yẹn táwọn yẹn tó wá fọlájà pé ọmọ yìí táyò, ọmọ yìí ṣe kíní o, ọmọ yìí ṣe kíní o. Ọba ọdún 1990 báyìí wọ́n máa yẹ fún wọn tó ṣẹlẹ̀ wọn náà wá sí freedom.
Ní 1990.
Ó ní sọ fún yàn pé mísíkì mi ò rù, Ọlọ́run ló fa àlùbáríkà sí.
Alhamdulillah.
Mísíkì mi ò pẹ́. Àlùbáríkà náà ní kó mú un. Èmi ò gbà pé nìkan kan ni mo jù lọ. Aláàjì wọ́n sì bẹ̀rẹ̀ ní wọ́n bá ra ní sẹ́kọ̀ọ́ báyìí. Wọ́n gbé mísà fún mi. Wọ́n fún mi ní wireless.
Ní Alhaji Àdìsá Ọ̀wàlà.
Wà láì tẹ́lá. Wọ́n fún mi wireless, wọ́n fún mi wireless, wọ́n fún mi ní mixer. Wireless wà ní wáyà jì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo sì bẹ̀rẹ̀ ní. Wọ́n gbéṣẹ́ kan fún mi ní Lọ́kọjà lọ́jọ́ yẹn. Ọ̀làkọ́lọ́ lójòkú ló gbéṣẹ́ yẹn wá. Bá àwọn ọmọ wa kó bí. Wọ́n ṣe gbéṣẹ́ yẹn fún mi. Ayé ẹni lọ sí ìlú travel àlọ́ abẹ́pẹ́lẹ́ fàlájì máa ń lọ àná mi. Ọjọ́ kí mi lọ sí ìgbàgbé mi. Ìgbà lọ pàtí yẹn.
Ẹ máa gbọ́. Pẹ̀lú wípé bẹ́ẹ̀ ti rìn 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 látọ̀dọ̀ dádì yín lọ́dọ̀ àfáà lọ primary school àti gbogbo èyí, ẹ wá ń jẹ́ kó yé wa pé ẹ padà wá ṣe freedom orin
tí mo fẹ́ fàyọ gan nìyẹn.
Ní 1990 Allah akbar.
December 1st. Bàbá mi ń gbé ìta àmọ́ family house wọn lókè Àgòdì.
Bẹ́ẹ̀ ni, Ó súnmọ́ ọ̀dọ̀ Alhaji Àdìsá Ọ̀wàlà Bẹ́ẹ̀ ni, wọ́n gbé family house.
Níbẹ̀ làlájì ń gbé. Alhaji Àdìsá náà ni. Ẹ wọ́n sọ fún yàn Alhaji ó sọ ọ̀gá mi. No no no, bàbá mi làlájì Àdìsá.
Allahu akbar. Pé béèyàn bá kọ́ṣẹ́ lọ́dọ̀ yàn tíyàn rí pé òun jẹ́ àlùbáríkà yàn débì kan.
Ó yìn nǹkan bẹ́ẹ̀ tí màá kọ́ gbà pé òun bí ni ò dàbí òun tó ẹni. Bàbá mi Alhaji Isa Adébáyọ̀ ló kọ́ bá wọn fòkó bí mi. Àbí? Àmọ́ ọ̀tọ́ mi gangan Alhaji Àdìsá ni.
Alhaji Àdìsá Alárápé Ọ̀wàlà ọba orin. Ẹsẹ̀ jẹ́ mbèrè kìíní kan lọ́wọ́ yín láàrin wọn. Ní gbogbo ayé a mọ̀ pé Alhaji Ismaila Àdìsá Alárápé Ọ̀wàlà Ṣéhù ọba orin ni wọ́n.
Àmọ́ King Dr. Saheed Òṣùpá náà, ọba orin làwọn náà. But ṣé ẹ sì máa kọrin kan pé ọba yìí pé méjì láàfin, ìjọba ìjòyè lè pé mẹ́wàá? Kí ni ìyàtọ̀ láàrin King Dr. Saheed Òṣùpá àtàlájì Ismaila Àdìsá Alárápé?
Ìlú tí kálukú jọba orin ẹ̀ sí ọ̀tọ̀. Alhaji Dr. Sikiru Ayinde Barrister lọ fún Saheed Òṣùpá lọ́gbọ̀n orin lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Alhaji
Saheed Òṣùpá.
Àwọn náà fún Saheed Òṣùpá lọ́ba orin. Fẹ́mi Akínyìnwá àtàláwù Láti nìbàdàn ní rédíò Ìbàdàn lọ fún Wàsíù Àyìndé lólú ayé
Fújì.
Ẹjọ́ la sáǹdẹ̀. Ọba gangan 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 tí fọba jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọba tí ò sírú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọba tí ò pé méjì.
Bẹ́ẹ̀ ni.
Ọba tí ò ṣe é sọ pé ẹ mú kú òun bẹ́ẹ̀. Ọba tó lè sọ pé kò tí ì di ẹ mọ́ bọ́rọ̀ lọ. Ọba àárí.
Allahu Akbar.
Ọba lọrin ṣéwù.
Ṣé mímọ́rí tábà.
Mímọ́rí tábà.
Ṣéríkì Ìlọrí.
Bàbá.
Àrólé ṣé wàá límì.
Bàbá. Tí èyí bá fẹ́ sọ̀rọ̀ pa ọba lọrin, kó wo Ọlọ́run foríjì mí yá fífa lọ́dún, kó wo bí tó lè gbé ka. Òun ló fi
Alhaji Ismaila Àdìsá.
Alhaji Ismail Àdìsá Abọ́lájí.
Abọ́lájí.
Ọwálà.
Alárápé.
Alárápé ló fi jẹ ọba. Ẹ mọ̀ pé sẹ́ǹkọ̀ wájú kan lọ́dún.
Tí ń já sí pé Alhaji Sikiru Ayinde Barrister, ọ̀gá gbogbo kálukú ń bi orin, òun ló fi King Dr. Saheed Òṣùpá jẹ olórin fún olórin lọ́ba.
Ẹ ṣeun. But ọba ìlú
tó jẹ́ chairman gbogbo ọba ní Kwara.
Ẹ ṣeun olóòtú.
Tí ń já sí pé kìí ṣe pé ọba orin Ìlọrin ni wọ́n fún wọn, ọba orin Kwara ni wọ́n fún wọn.
Ọba orin Ìlọrin báwo? Ní tí ó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀. Alhaji ń lo gómìnà Fúnma lọ́wọ́. Fúnma yẹn dẹ̀ jẹ́ Pima lọ́wọ́. Pima yẹn dẹ̀ kó jẹ́ yé wa pé Pima, Performing Musicians Association of Nigeria, two routes.
Kwara State.
Kwara State chapter. So wọ́n wá fún ẹni yẹn.
Ó dà pé gbà tí wọ́n jọba àwọn náà, àgbà tí wọ́n jẹ Fúnma Pima chairman yẹn, àwọn ní treasurer.
Àwọn jẹ treasurer ní state Fúnma. Nísìnyí báyìí ní Fúnma, àwọn tó wà ní the second vice.
Bẹ́ẹ̀ ni, ní national, ní gbogbo Nàìjíríà lápapọ̀.
Ẹ wá ẹ mọ̀ pé ìyẹn irú ẹni yẹn bẹ́ẹ̀, ọba àlọ́ tó wá fún lọ́ba. Kò sọ bó orin Ìlọrin nìkan báyìí. Ọba orin Kwara State.
Kwara State ní.
Gbogbo tíbi ẹ̀rìn ní Kwara ti parí sí lọ́nà bíi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lọ́nà bíi Èkìtì, Kwara ló parí sí.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà bíi Mòrò.
Mòrò.
Lọ́nà bíi Bọ́ní.
Bọ́ní.
Gbogbo tó bá ti pé Kwara State, ọba orin ibẹ̀.
Alhaji Ismaila Àdìsá Ọ̀wàlà Alárápé, ọba orin ni.
Ọ̀wàlà.
Kéèyàn ó tún wá kó gbá kwágbọ̀n láti ìlú kan kó lóun bọ̀ wá kọrin ní Ìlọrin, ó gbọ́dọ̀ ṣe séwù.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Saheed Òṣùpá ṣe kíní kan lọ́wọ́ jọjọ àfọ́gà yẹn. Ìgbà tó fẹ́ ó fẹ́ ṣe case kan lẹ̀. Ó wá ó sì ní play lẹ́ẹ̀kan la Saturday ló play. Ó wá dé Friday. Ó wá pe nọ́mbà bàbá. Bàbá làwọn.
Ó pe ọba orin, pe nọ́mbà ọba orin.
Ẹ ó wá pè wọ́n. Bàbá bùlẹ̀ bàbá làwọn àlẹ́ ọ̀dà. Wọ́n ní Táíwò lẹ́gbàá, wọ́n ní Táíwò mò ń gbẹ́kọ̀ Táíwò lẹ́gbàá sọ̀rọ̀ sẹ́pẹ̀. Wọ́n ní Táíwò mò ń gbẹ́kọ̀ Táíwò lọ́lọ́run sọ mí sí i. Mò ń bọ̀. Wọ́n wá dé. Ó sì jókè. Kí bàbá tó wá tó. Bàbá nípínlẹ̀ Ìlọrin àwọn dà. Bẹ́ẹ̀ ni àdúgbò ẹ̀fọ́ lọ́wọ́ bẹ́ẹ̀. Àmọ́ tó ṣẹlẹ̀ ní bàbá, mo fẹ́ ṣe case kan bí ìmọ̀lẹ́. Wọ́n á sì pè yín, mi sì fẹ́ kẹ́ dá sí i. Bàbá yìí, case. Ó lọ́mọ kan rí mi fín. Bàbá ṣe ń lẹ̀ yìí. Ó ní case lẹ̀ yìí lọ́mọ òun tọ̀. Bàbá kọ́ wọn lẹ̀ yìí ni inú ilé ìlẹ̀ láti ní wọ́n lọ pè wá.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá wa ṣé wà ní mi sì wọ́n sí ṣé ọ pé wọ́n lọ pè wá ni ẹ pé mọ́gàjì lé wọn.
Ṣé o. Kèétì kan kóòtù.
Ẹni kọ́ tẹ̀lé dé.
Ó bá sì déwájú ọba orin yóò túbá.
Wọ́n wá ní case olórin lọ pé bọ̀tún pé kọ́ sí case ẹ lọ. Bàbá làwọn ti gbọ́. Bàbá mo ṣe báyìí ṣé kò síbò lẹ́nu. Bàbá wa ní àwọn fẹ́ síyàwó ọmọ àwọn. Kódà báwọn ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀dọ́ mọ̀ lórí àwọn bàbá ẹ fún mi ní àṣà yìí kì í sí sí i. Ó dẹ̀ sowó sí bàbá. Bàbá kan ló sọ fún mi o. Ó dẹ̀ sowó sí bàbá ní Saheed Òṣùpá gangan.
Ní King Dr. Saheed Òṣùpá.
Sẹ́yìn mọ̀ pé téèyàn bá ní akílù.
Ìtẹ̀fẹ́ sọ ni pé ọmọlúàbí ni Dr. King Saheed Òṣùpá.
Yóò dáa fún yín. Tó ẹ wo kọ́ Alhamdulilayi.
Kò wó pé wọ́n tún lọ́bọ̀ orin kan hù mí kan, nítorí pé wọ́n mọ̀ pé Alhaji Àdìsá Ọ̀wàlà Alárápé
Wàláì tàláì, wàláì tàláì. Bẹ́ẹ̀
ọba orin ni, ọ̀gá ni fún un, ó jù ú lọ lọ́jọ́ erí.
ọmọ á dáadáa. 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 Dáadáa.
Ó wá fún wọn lówó wípé ọba orin ti lọ́rin.
Ó pọ́n wọn lébi yìí. Tó o bá ní sẹ́jọ́ òní, òun ò bá wá.
Ọba orin ti lọ́rin ń sin mọ́ ìyàwó King Dr. Saheed Òṣùpá wá fún lówó màálù.
Bàbá ẹgbà. Ẹ fi ra màálù.
Ẹ fi ra màálù.
Ah, èèyàn ni sẹ́mọ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ká kúrò níbẹ̀ hùn, ẹ jẹ́ ká kúrò níbẹ̀ hùn, ẹ jẹ́ ká kúrò níbẹ̀ hùn. Ẹ rí i pé bẹ́ẹ̀ ti ń ba bọ̀, tẹ́ ń ba bọ̀, tẹ́ ń ba bọ̀ látẹ̀kan. Ní ó níjọ́ kan tẹ́ ẹ pàdé ìṣòro, ó bá ti lè wù kó rí, ọlọ́mọdé á rí ìṣòro. Ǹjẹ́ kí ni tí ẹ lè pè ní ìṣòro tẹ́ ẹ rí?
Aláàjì, ah, máa ka mẹ́ta, wàá fi yókù lẹ̀ fọlọ́. Ṣé rí, èmi ò mọ̀ pé iṣẹ́ orin, iṣẹ́ owó akọ àbẹ́ máa ń pè kó tó wà mẹ́. Ẹjọ́ tí mo já síwájú onífújì mo tó mọ̀ o.
Ìjọ tẹ́ ẹ jẹ́ aṣíwájú onífújì.
Bàbá, èmi ò mọ̀. Bàbá wa Ìmáàmù Gàmbàrí àná, ọlọ́ba mi kẹ́ wọn, bá mi yá fún wọn.
Àmín. Àmín.
Dr. Bámidélé, ọlọ́ba mi kẹ́ wọn.
Àmín.
Àti àwọn Emirates Express Rider, àwọn náà pè mí.
Emirates
Express Rider.
Àwọn wo ní jẹ́ báwọn?
Ọ̀kadà Rider Express.
Àwọn ọlọ́kadà.
Ti Emirates. Alhaji Bayo Melo, Alhaji Rami Sekano, Alhaji Kọ́lédowó, Alhaji Saidi.
Kọ́lédowó aláràfà mi nù.
Wọ́n wá pọ̀ gbà ẹ́ náà ṣe mílíọ̀nù méjì. Wọ́n bá pè mí pé àwọn fẹ́ àwọ́dù àwọn èèyàn, àwọn dẹ̀ fẹ́ mi náà ní
Àwọ́ọ̀dù.
Àwọ́dù. Àmàdúpẹ́, àmàdúpẹ́.
Láwa náà.
Láwa náà bá a ṣe ń ṣe kí ni lábẹ́lé àti wọ́n rí wa níta. Ìbáyà ọlọ́kọ̀ yá fi lu àlẹ́ sọlá. Bàbá tó wà nígbà
Bẹ́ẹ̀ ni, tí ń ta máṣíìnì, tí ń ta mọ́rúwá.
Bàbá wa mẹ́jọ yẹn ló bá di pé wọ́n bá pè mí padà. Bàbá wa bá mi délé gangan ọ̀ bàbá yẹn, ah, mọ́ Gàmbàrí wọ́n bá ní ṣé mú mi ní amúlé náà láàrin wọn ní tọ̀ ó ti dáa. Sàtí tiẹ̀ ọwọ́ mi ló ti gbà.
Bàbá wa Ìmáàmù Gàmbàrí tàná.
Àná, wọ́n tó yẹ pé sẹ́yìn kí Gàmbàrí bá wà yìí, tó bá dúró, òun ni ó fún ọ, àbí tí bá lọ Gàmbàrí bá wà ń bí, àwọn ni ó fún ọ. Àmọ́ ńgbà tí èmi ti wà ń bí.
Gẹ́gẹ́ bí àwọn àgbà aṣojú Ìlọrin.
Ó dáa fún bàbá yẹn bá dìde, bàbá yẹn bá fún mi ní sàtífíkẹ́tì, ó ní àfi ó jẹ aṣíwájú gbogbo ń fújì.
Allahu Akbar.
Àwọn sẹ́kàdé wà láyé o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ rí i pé Ìlọrin pàtàkì jùlọ nínú music industry, àfújì ni Ọlọ́run ń gbà fún jù.
Olóògbà.
Ó ti wà nísìnyí. Àmọ́ àtúmọ̀ wa ń là á níbi tí wọ́n ti fún yín ní àwọ́dù yẹn, tẹ́rítìrì yín ni. Àmọ́ bàbá wa Ìmámù Gàmbàrí kèé ṣe wọ́n kàn ń pè ní Ìmámù Gàmbàrí ni, aṣojú gbogbo
tó ń jẹ́ kínní ni wọ́n.
Ìlọrin lápapọ̀ ni.
Wọ́n kàn fún mi ní.
Ṣé wọ́n fún yín fún tàwọn onífújì ìsàlẹ̀ Gàmbàrí ni àbí ti gbogbo Kwara State?
Bó ṣe yín náà yóò dáa fún yín, Aláàjì, inú yín ló dùn. Ó fújì Gàmbàrí náà pè lọ́dún náà. Kódà kínní sàtífíkẹ́tì yẹn, ṣé báà fẹ́ máa bí mi débẹ̀ ni màá mú dání. Aṣíwájú fújì Gàmbàrí wọn kọ sí gbogbo ṣe dé nìyẹn. Bàbá ọ̀rẹ́ mi kan bẹ, ó mà bá mi kó, ó gbé mi lọ kóòtù alágbàbọ́ lóbi ọlọ́ba mi kẹ́ wọn.
Wọ́n máa ń gbé yẹn lọ kóòtù.
Wà.
Ẹ̀hẹ́n, ní pima.
Ó gbé mi lọ kóòtù pima.
Ipe wọ́n fún yín láwọ́ọ̀dù.
Fújì Gàmbàrí kò sí tọ́jọ́ gbogbo bí kíbi ló gbé mi gbogbo ìlú mi ìgbà tí mo sọ yìí o.
Ẹ dákun, ẹ dúró ná. Ó ní wọ́n ṣe fún yín láwọ́ọ̀dù Aṣíwájú Fújì Gàmbàrí.
aṣíwájú
Òun wọ́n fẹ́ fún tẹ́lẹ̀ ní.
Mímí ò mọ o, mi mọ̀ ń kọ́ ẹ o. Ìlú mi ìgbà tí mo sọ yìí o.
Kílẹ̀ á bá darí kóòtù.
Abádé kóòtù pima, wọ́n bá ní gbọ́ kí ló ṣẹlẹ̀, wọ́n bá ní kí n kó àwọn tèmi wá. Òun náà bá tó lọ àwọn àrèjì àwọn kan mi ì rí wẹ̀ rí o. Àwọn yẹn lo fake life fún ayé yìí o. Ó bá lọ kó àwọn kan wá, ó ní àwọn yìí, àwọn ní wọ́n fún òun lóye. Níbo lẹ ti ṣe? Déètì wo lẹ ṣe? Ó lọ sí sàtìrì ọkọ̀ tó bá déètì wa.
Ipe wọ́n fún un.
Nígbà tó yá, mo kàn sí fọ́tò náà ní ẹgbà, ẹ wo déètì yìí, ẹ wo fọ́tò yìí. Ah, bàbá mi àyájá sọ̀rọ̀, ah ah, àwọn tá a ti kọ́kọ́ rí fọ́tò yìí lásán, àwọn tá a gbọ́dọ̀ sọ pé.
Bẹ́ẹ̀ ni, èèyàn jó èèyàn lọ. Tó o bá ní wọ́n fún wọn náà, àmọ́ ta ní bẹ́ẹ̀ nu fọ́tò tọ̀dọ̀ tiẹ̀?
Ta ní bẹ́ńbì títí ẹ?
Yóò dáa fún un. Wọ́n bá ní ó yá.
Allahu Akbar. Tó jẹ́ pé bàbá wa Ìmámù Gàmbàrí, ibi wọ́n bá dúró sí, aṣojú bàbá ọba ìlú Ìlọrin ni wọ́n.
Ọba lọ́rin ni yóò dáa fún yín sá. Wọ́n bá ní ó yá, ká padà sí Gàmbàrí, kéèsì yóò sì kéèsì. Ká padà sí Gàmbàrí, bá padà sí ọ́fíìsì àwọn ẹ̀ka dára ẹ̀dá yìí. Wọ́n bá sá ojú ẹ̀mí náà rojọ́. Àtọ́yá sẹ̀mọ̀ wọ́n bá ní ẹni tó ṣẹlẹ̀ ní pé ẹ àwọn fẹ́ kán fóònù náà lóye. Ó kàn lámú wọn ni àwọn wọn ni nítorí kò sọ láti bẹ̀rẹ̀ gbogbo eléyìí tó ń fà yìí.
Lọ́ wá ń lọ kóòtù, lọ́ ń lọ ilé ẹjọ́.
Ooo, kí láwọn wà látò dààmú wa tó wà ní.
Ẹ dákun Aláàjì, láì ní gbàsìkò, ǹjẹ́ a lè mọ irú ọ̀rẹ́ yín ọ̀hún?
Ẹ mọ̀ mọ́ tẹ̀ ń bọ̀ mọ́ ẹ bọ̀ lápò ni.
Now.
Wọ́n bá ní ọ̀yá, wọ́n bá ní kí ló fẹ́ ìwọ́n náà kí wọ́n fún wọn náà kí wọ́n tó dà àwọn fẹ́ wọ́n wá ní àwọn méjì, àwọn fẹ́ kí ló ṣe program kan papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá jọ ṣe papọ̀.
Bá a ti máa ń ṣe níjọ́hun.
Ibẹ̀ làwọn ti fún kálukú ní Àwọn fún ní kálukú ní tiẹ̀.
Composition.
Wọ́n bá ní tó fẹ́ ni pé kí wọ́n máa pè wọ́n láláyé lúwà. Wọ́n ní sẹ́ tó fẹ́ nù.
Aláyélúà, aláyélúà tàlàó màláìkà tọ̀.
Ẹ wọ́n tó ti sọ ẹ tó ti sọ̀dà apàdà fún ọ náà ní adé wọ́n ti fún mọ̀láìkà àfọ̀n sàtífíkẹ́tì àfọ̀n gbogbo ẹ̀.
Tó bá ṣe pàdé náà lọ fẹ́ máa dé.
Wọ́n bá kó wa lọ, wọ́n bá pàṣẹ ìjọba sọ̀kò wá sí gbogbo ọjọ́ yẹn náà jọta fẹ́ sọ yẹn náà kó tó gbé àwọn dáwọn ọ̀dà fún ẹ tèmi ọlọ́run ní kíkẹ́ bí ìṣe gba sọ́dọ̀ dra kíná aṣọ tá a jọ àlọ́mọlájọ wọ̀ súlẹ̀ abẹ́jú pé lójijì ó lọ sí ìjọba aṣọ tèmi náà bẹ lẹ́yìn mọ́tò mọ̀lẹ́ tí ń lo káńgbà ẹ̀ ọ̀ya ẹ máa kásọ lọ́kọ̀ọ̀kan.
Ẹ̀yin náà ti kásọ sẹ́yìn mọ́tò.
Kódà ó ti filẹ̀ kan sí àwọn ẹ̀ lọ́rùn tí àwọn ẹ̀ ṣe kábíyèsí òmìnira.
Gẹ́gẹ́ bí olórí.
Èmi ò eléyìí ò jẹ èmi ò wà ń lé gan. Àbá wọn bá fóònù lọ́la ìlú àbá tó bá bù lọ. Secondly, ó tún yá, mo wá fẹ́ jẹ ẹ tí bí mi nìyẹn. Mo wá fẹ́ kí mo fẹ́ ṣe gbà yẹn. Irú sọ̀rọ̀ mo sọ fún yìí o tó mo rí. Ó wá yá, àbá sọ̀rọ̀ ó dijọ́ kan dé ló bá fún mi ní kíní kò ní kíní, ó ní kí n lọ ra àdísì kí n máa fi ra súnmọ́ bí láì ẹ̀sìn láì lọ́la.
Oògùn nù.
Ó ní à mo ẹ̀kún bí ìdánwò tó ń ṣe kọjá. Ó yá, èmi bá fi ra aláàjì.
Lẹ́yìn náà bá gbalẹ̀ lọ lè ràdí.
Gbogbo ọ̀tá mi wọ́n pọ̀ tí ilé sọ́gbà yẹn mọ́.
Èyí ṣe.
Jòjò ẹni tí wọ́n mọ̀ ni ajẹ́kíní yẹn bá tì sí kò sí tí ò lè àkọ́sí inú ayé o aláàjì.
Wọ́n ní ẹ lọ ràdí.
Ee ní máa fi rárá pẹ̀lú kíní tó fún mi yẹn. Ó wá di gbogbo àdúgbò wa gbọ́ ẹbí bí àmì ìwà lọ́rẹ̀ẹ́ mọ́.
Èṣù gan èélò àdì.
Mi ìwà lọ́rẹ̀ẹ́ mọ́. Omi náà làwọn ọmọ mi máa fi kí mi ṣe ṣùgbọ́n sẹ̀ mi. Ó kì í tó máa ń kì mí yẹn, ibi tó ti jáde nìyẹn.
Èṣù mọ́sẹ̀ mí.
Ṣèṣù mọ́sẹ̀ mi.
Ṣèṣù mọ́sẹ̀ mí.
Mọ́sẹ̀ mi.
Ṣẹ́ èṣù.
Èṣù lọ́wọ́ gbé po yóò gbà yọ kí ló mọ̀ tó máa fọ́lẹ́ sógbà lọ́rẹ̀.
Ṣẹ́ èṣù mọ́sẹ̀ mí.
Mọ́sẹ̀ mi.
Tá gbogbo kálukú máa ń pè yín hùn ibi tó ti bẹ̀rẹ̀ nu.
Ibi tó ti jáde nìyẹn.
Allahu Akbar.
Èṣù lọ́wọ́ gbé po yóò gbà yọ kí ló mọ̀ tó máa múlẹ̀ gbà lọ́rẹ̀. Kí ló mọ̀ tùbú níbi tó dáfọ̀ tó wọ́n gbà. Èmi ò bá mọ̀ aláàjì ó wá díjọ́ kan sẹ́yìn àwa ó yẹ ká máa ní àwọn ọ̀rẹ́ olórin níta. Ó yẹ ká máa ní nílé. But ìgbà mi bẹ̀ tó pé tí kò sẹ́ni tí ò ní pàtì tiẹ̀. Ìyàwó mi wá sọ fún mi lọ́kọ̀ pé ẹ̀gbọ́n ara yín mò ń gbóná. Ah, kí ló tó yìí?
Ara gbóná bò.
Ah, wọ́n náà mo ti ń sọ̀rọ̀ náà ni.
Nígbà nígbà tí nígbà tí ìmọ̀ ṣiṣẹ́ lé búrẹ́dì.
Kò yé mi, mo ti ń sọ̀rọ̀ náà ni olóòtú. Kí ni àti mú ọ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe yọ fóònù mi, mo dẹ̀ èmi àtàlájà àmọ́ ní àkànní bí ẹ̀rẹ́ gan. Ah, ọlọ́mọdé kó bàjẹ́.
Alhaji Ramoni Àkànní Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Ah, ọmọlá ló pé ọlọ́mọdé kó bàjẹ́ fún wọn láíláí. Mo sì sọ̀rọ̀ láì, ah, kí ló dé mo ní fẹ́ kó Ògbómọ̀ṣọ́ mo wá kọ́ orin báwo lÓgbómọ̀ṣọ́ ti kí nìyẹn.
Tí ò sí gbo làwa ti jẹ Ògbómọ̀ṣọ́ dé.
Ah, mo láti ayé àwọn ọmọ aláàjì mi mọ̀ sá kí ló ṣẹlẹ̀ má ṣẹlẹ̀ pé ọ̀tá ti pọ̀ jọ ẹ̀rọ ni àwọn máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ra kíní kan wọ́n sá fún mi láàdúráìsì wọ́n sá tọ́jú àwọn òbí kan nínú ọlọ́run fún wa gbàdúrà. Ẹnì kan wá sọ pé
Alhaji Ramoni Àkànní látò Ògbómọ̀ṣọ́ àwọn lọ́lọ́run wá fi ṣe gàrí tíra.
ẹ lọ́lọ́ wọ́n ní ẹnì kan sọ pé kí lè tó ń lò gẹ́gẹ́ tó fi rárá tó ń mo ní wọn náà èṣù lẹ́nu yìí ń dì sí ọ. Mo lọ́ọ̀rẹ́ mo ní tí bá dúpẹ́ lọ́ọ̀yà ó sì fọ́ mi létí lẹ́nu yẹn ẹ tálájú ju èpè tó sọ̀rọ̀ bí mo ṣe dọ́ọ̀jì yẹn. The same thing ọ̀rẹ́ mi tí mo sọ yìí náà tó ní o.
Torí ọ̀rẹ́ tíjọ́ ó ṣe lè já síwájú ọdẹ ẹ̀sọ́ ẹ̀dá kọ̀ fọmọ Nàìjíríà.
Nígbà tó bá yá ẹ máa gbọ́ wọ́n ti di àwọn èèyàn ti wọ́n ti bí mo ṣe sọ wọ́n ti mọ̀. Nígbà tó yá ètò wa le jù nínú ìṣòro mi ó wá dọdún kan àti ń bájọba fún màálù lọ pé ìjòyè
Ẹ máa gbọ́, ń bẹ nínú ìbéèrè táwa náà ó béèrè lọ́wọ́ yín, àmọ́ fún àǹfààní ẹni tí èso ọmọ Gàmbàrí tí èso ará Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn fáǹsì fújì lápapọ̀, pàtàkì jùlọ àwọn fáǹsì yín, Ẹ bá wa dákọ̀ ọ̀rẹ́ yín ọ̀hún.
A ní dákọ̀ Olórin ni, àmọ́ àwọn èèyàn ti mọ̀ bí mo ṣe ń sọ yìí.
Sólórin ni àbí? Ọ̀dà àwọn ní kẹ́ ẹ máa mọ̀ ọ́ lọ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ máa mọ̀ ọ́ lọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti mọ̀.
Náà ní àwọn ìgbà kan, à ń rí pósítà yín nígboro, à ń rí káàkiri, a rí táwọn olórin olórin tí wọ́n ń polongo yín nípa pé bóyá ẹ fẹ́ jẹ chairman FUMA àbí nǹkan O.
Fúnma gọ́gọ́.
Àmọ́ lẹ́yìn ìgbà náà, èèyàn bíi méjì ti jẹ tí a sì gbọ́ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, a rí i pé King Jamiu Alọ́ba wọ́n jẹ chairman FUMA, gọ́vnà FUMA.
Gọ́gọ́.
Nígbà tí wọ́n tún parí, a ti tún rí i pé Alhaji Rafiu Adisa Ọmọtọ́lá ní my governor.
Àfi ìtọ́lá yẹn.
A rí i pé àwọn náà tún, àwọn ni wọ́n ń bẹ ń bẹ̀ báyìí nísìn. Kọ́lọ́n kó bá wa sọ wọ́n dáadáa, ọlálùbáríkà náà Muhammad. Kí ló wá ṣẹlẹ̀ tá a rí ẹ̀yin mọ́?
Ẹ̀sìn lọ. Aláàjì, olóòtú, ẹ̀rọ mi ló fi program yìí lọ. Torí mi mọ̀ pé àwọn ìbéèrè tẹ́ bí mi lọ́wọ́ mi. Ìbéèrè tí ò ní rí àsì ni. Kò ní rí àsì. Ṣé rí ọ̀rẹ́ mi tí mo sọ yìí náà tó ni?
Àá.
Ìṣòro tẹ́lẹ̀ máa ń ṣòro.
Ẹ máa gbọ́.
Tó bá jẹ.
Ọ̀rẹ́ ẹjọ́ pé o ò lè já síwájú.
Òun náà tó ni.
Ọ̀rẹ́ aládìí.
Òun náà tó ni. Mo bá gbéra.
Ọmọ Akínálé ọlágbára o.
Wọ́n ló pè mí ní ìwọ gangan. Mo lẹ́lẹ́ yìí ọ̀rọ̀ tí mo sọ yìí o. The whole youth musician association of Gambari. Tí ẹ lè bí lọ́wọ́ ètò tó pé ọ̀nà kò sí. Àfi tó bá ṣàbòsí, kò tẹ́lẹ̀ ṣe ṣàbòsí. Àwọn àánú àwọn ṣe meeting youth bank nígbà yẹn. Àwọn fújì Gambari. Bàbá wà ń bẹ̀. Màmá mi bá ní ìwọ ló kàn báyìí kó lọ sẹ́yìn gómìnà wa. Mo ní ẹ̀ sẹ́mi tó ó yẹ lọ gbà Dásọ́lá ní gómìnà wa.
Ọ̀rẹ́ náà ló pè yín pé ìwọ ọlọ́kàn.
Wàláhì ọ̀bùnì kàbá. Alága wa gbà yẹn Dásọ́lá ọlọ́ba mi kẹ́ wọn.
Ee, Jásọ́lá.
Alága wa gbà yẹn wọ́n wáyé wọ́n ti pẹ́ ń bẹ́ẹ̀ jù. Dásọ́lá yẹn ti fàyè lẹ̀ fọ́ wa táwa ti rí tiwa táwa náà ìyàwó rẹ̀ ń bá tiwa mu tiwa náà ń bá mu. Mo ra mọ́tò, mo ń ṣe gbogbo nǹkan.
Ń ṣèjọba bíi Babangida, jẹ tiẹ̀ kémi náà jẹ tèmi.
Wọ́n ló kàn ó lọ di látàrí kẹ bá fẹ́ kọ́ ìfẹ́ kọ̀. Orúkọ àwọn òbí yàn ẹ má tì bọ́nú ẹ tẹ́lẹ̀ sí jàmbá fún wọn torí yóò já. Kódà àwọn tó fẹ́ sí jàmbá fún yàn náà wọ́n fi ọkọ̀ ìyá àbúkọ bàbá rẹ kù. Ló bá ní wo lọ di sàárè ẹsẹ̀ ìyá Sùrájù, ìyá Sùrájù ẹ jẹ́ mọ̀mọ́ mi. Ó ní kó lọ gbàjọba yìí wá, ó ní wọ́n ló kàn. Ayé bá pàtẹ́wọ́ mọ̀ ilẹ̀ ní sí àmàlú Gàmbàrí ìtúgbà ẹ̀rọ ọmọ yẹn tó dáa nìyẹn wọn ṣe bí ẹ̀gbọ́n mi ló ti dáa. Ṣé mo ìgbà téèyàn ti ní bákọ̀ láti lé inú ìyá dùn náà. Èmi bá adémítì báyìí èmi náà gbé gbó lọ́nà. Alága ọjọ́ yìí ti pẹ́, ẹ ti ń lò pẹ́, ẹ múra. Lẹ́yìn tí Sọlá Sẹ́ríkí ó ṣe kíní àwọn báwọn Adégógó kí ló kọ rẹ̀ Ayọ̀dèjì Akíkanjọ́ dà àtọ́nà sáà tẹ́ fẹ́ mọ̀ sí yín ni. Ọba kí ni kan àṣà ẹ ṣe mọ̀ ọlọ́mọdé ká bá ọlọ́mọdé ká bọ́ tà á.
Ọlọ́mọdé àfọ̀tá sọ̀rẹ́.
Bá lóun ti gbọ́. Aláàjì wa sọ èdè wa fẹ́ jẹ Máyégún lọ́yọ̀ọ́. Èmi àti Jásọ́lá àti ọba orin Ṣéwù lájọ lọ.
Ṣéwù.
Àwa lájọ lọ Ọ̀yọ́ yẹn. Àwa lọ lọ́nà bàbá mi ọba orin wa pé gọ́vnà pé ẹ gọ́vnà wà á tẹ́lẹ̀ fẹ́ kò ní tẹ́lẹ̀ ní lóyàrísìm tẹ́ fún ah òun lẹ́nu kankan jọ alájà àmúlé lọ rẹ̀. Alájà àmúlé ní wà láìtàn tó ti parí ibi tá a fẹ́ gbin ọkà sí gẹ́gẹ́ ti wúlẹ̀. Ó kàn di suddenly àwà ní Ọ̀yọ́ nínú ààfin Aláàfin Ọ̀yọ́ yẹn. Ọmọ mi ẹ̀rí kíkọ́ pè mí ni bàbá mo lẹ́wà. Mo ní kí ló dé? Mo ní àsílẹ̀ ah bàbá ẹni yìí mà ti ń kàǹpé ó ti kọ lẹ́tà wá. Wọ́n fẹ́ jẹ́ alága mi ọ̀rẹ́ mi rẹ̀ wọ́n fẹ́ jẹ́ alága mi kódà tí ń bu yín kọ́ yín sọ pé ẹ wọn ò léwu pọ̀ ẹgbẹ́ yìí ẹ wọn ò léwu òyìnbó lóye yìí ọdún kèló ní tó ti ń ṣe kínní òun ṣe kínní òun ṣe ah mo ní.
Ẹni wo? Ní ọ̀rẹ́ tó wá bá yín tó ní ẹ lọ lé ẹ lè dìyà lẹ́sẹ̀ mú.
Ó ní wàhálà yìí. Mo ní kàmpé mi filẹ̀. Mo ní báyìí ó ní àlọ́ mú lẹ́tà wa mo ní wọ́n sí. Ìgbà tí ó tún yá dé ìmọ̀wé náà bá tó pè mí. Ẹ̀gbọ́n mi bọ́lẹ̀ wà tẹ́ ẹ̀ kọ́mítì wọ́n ní mi sẹ́ ń bọ̀ sọ́sọ́ bá mi Ọ̀yọ́ wọn báyìí. Nǹkan báyìí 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 ló mọ̀ tó yí.
Ní mọ̀mọ́ rí tọ́rẹ yín ń sọ lójú ẹ̀.
Ẹ má jẹ́ bójú rẹ ló fi sọ́ńtò orúkọ lọ́ọ́ yà wọ́n lẹ́nu àti mo ṣe ilé yìí. Ó dàbọ̀ tí òjò dùn ní pé ń gbà tọ̀ wá síwájú jọ sí òun lọ́ọ́ ba ó ní ẹ bí bá ṣe gbọ́ ẹnu tí Pàṣẹ àìdè ìlú ayé Òun ò lè yàrá dákẹ́. Aláàjì Famous, mo bá dé, bí mo ṣe sọ fún bàbá mi lọ́yọ̀ọ́ pé bàbá gbogbo pátí tó wà lọ níjọ́ ìlà fọ́ kíkà nǹkan pé ah, amúlélẹ́ lè ṣe amúlélẹ́ lè ṣe àṣà ìgbà tí ó yá wọ́n fún ògùn bàbá sọ̀rọ̀ ni, wọ́n kó èrò lọ́bẹ̀ ni, wọ́n sì bàbá bá ní amúlé àwọn bí ẹ̀tọ́ lọ step down. Wọ́n á kọ̀ bẹ̀rẹ̀ àbá kùtù. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún bàbá yẹn.
Alhaji Saliu Kùntù.
Bàbá yẹn wá sọ̀rọ̀ kan jọ bàbá yẹn sórí step down, ta ni step down yóò step down. Àtàlà ìtọ̀yọ́ bọ̀ wọ́n ní àmọ́ gbogbo ọdún 3 àbọ̀dún 4 náà bá lò mẹ́ wàláhì nǹkan tó mọ̀ sí, nǹkan tó mọ̀ sí yóò mọ̀ jẹ́, yóò mọ̀ òun yóò mọ̀ jẹ́ bànújẹ́, yóò mọ̀ jẹ́ fàṣẹ fún, yóò mọ̀ jẹ́ lọ gbéga fún ọ tẹ̀lé balẹ̀. Wàláhì kàlà táàmù yẹn bàbá tó fi lo tẹ́lọ̀ rẹ̀ tó alhamdulillah lórí ara mi.
Ntọ́ fa sábà Ntọ́ fa sábà bíi pé àfírí kẹ́ jẹ́ chairman mọ́ nìyẹn.
Kódà kó padà bá a ṣiṣẹ́. Tẹ́ ẹ̀ fi rí mi mọ́lẹ̀. Ìgbà tó wá di pé ó fẹ́ parí tó parí tẹ́lẹ̀ rẹ̀, wọ́n á ronú sí pé lásàfilà àti mo ti ju kíní yẹn lọ kí tó máa jẹ sẹ́mọ̀.
Ẹ ti ju gbogbo eléyìí ń lọ.
Kódà àwọn ẹ̀dá gbogbo àwọn ẹ̀dá pè mí pé ìjọba fẹ́ mọ̀ ní bàbá ẹ̀dá kò ní ṣe ẹgbẹ́ lómi.
Ẹ̀yin ti dá síwájú onífújì. Ẹja tún wẹ́ lòmíì.
Bàbá bàtà màṣá ó ná mọ́ almost ₦200,000 tó sọ pé àní kì í ṣe pé nílò aláàjì bàtà ẹ o gba fi owó ẹ̀ sápò. Èmi personally mo ti
Ló fi wá padà kà wọ́n tí ń kàn yẹn.
tí
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Aláàjì, pẹ̀lú gbogbo lílọ bíbọ̀ yín yìí, ẹ ti ṣe tó rẹ́kọ̀dù mélòó?
ẹlẹ́ka àwọn ló fẹ́ jáde yìí.
Ẹlẹ́ẹ̀karùn-ún fẹ́ jáde.
Torí àpọ̀jù rẹ́kọ̀dù nísìnyí.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ àwọn táìtù rẹ́kọ̀dù náà fún wa kí àwọn ọmọ aráyé ó lè mọ̀?
First rẹ́kọ̀dù mi náà pè ní Emperor Music.
Emperor Music.
Music.
Mákẹ́tà wo ló gbé jáde?
Kọ́lí Price ni ló wà ní Ìbàdàn.
Tọ́ ẹ ti gbọ́ báwọn nísìnyí, gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ lọ sí Ìbàdàn lọ́dọ̀ Colibright, ẹ bá níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ó ní My Mission.
My Mission. Ta ló ṣe?
Ramfataj ni mo.
Ramfataj, ọ̀gá wa nù, ọ̀gá wa àgbà.
Lájọ láti
Ọlásílẹ̀ Ramfataj. Àwọn wà níta dú nílọrin Àfọ̀njá. Kódà bí ẹ bá ń wá wọn tẹ́ tètè rí wọn, ẹ pè àwa náà lérí aago, á ṣe bẹ́ẹ̀ ti rí wọn nírọ̀rùn fún yín.
Ramfataj èèyàn ni, èèyàn ni, èèyàn ni,
Ọlọ́run kó gbàdúrà wa. Àyìn máa ń bọ̀ Ramfataj sọ, máa ń bá wọn ṣàwàdà kan pé nínú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí mo mọ̀ pé àwọn nìkan ló máa lè.
èèyàn ni, èèyàn ni.
Ọ̀gá wa rẹ̀ ní wájú kan wọ́n wá béèrè lọ́wọ́ mi, wọ́n ní kí ló dé tó máa ń pè mí ní ọmọ àlè? Wọn nítorí pé èmi èé sábà rí ìwà Ògbómọ̀ṣọ́ lára yín.
Ìwà Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Ìwà wa ní Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ dáná.
Kọ́ máa gbé ọ̀hún, kọ́ máa gbé ọ̀hún.
Ògbómọ̀ṣọ́ dáná.
Àmọ́ gbogbo alájọ mọ̀ pé ọ̀gá Ramfataj ọmọlúàbí ni.
Ẹ kò gbélé ni.
Ọlọ́run ṣamọ̀nà àtúnfi Alhaji Ramoni Àkànní.
Ọmọ yẹn ló pé sákàdá.
Ọlọ́run ó gbàdúrà wa, ọlálùbáríkà náà Muhammad. Ẹ a rí eyín Mọ́kà lẹ́nu yín. Bí ìgbà wo lẹ lọ sí Mọ́kà?
2002.
2012.
Òun náà máa ń pè mí lára dọ́sìn. Mo sì ní dọ́sìn ní yóò pè pẹ̀lú ògbó lọ.
Bẹ́ẹ̀ni, 2012, 2012, 2013, 2014. Ẹ̀yin fọdún méjì ju àwa lọ. Ẹ̀yin fọdún méjì ju àwa.
Adúpẹ́ tí òpin sórí wa. Àwọn tó lọ Mọ́kà lọ́dún tó dé nísìn, wọn ò tí wọn ẹ bọ́ sí wà nísìn.
Alhamdulillah.
Ó dìgbà tó bá rẹ́ lómi tó bá lọ lẹ́yìn wọn.
Wàláì, wàláì.
Ọlọ́run mọ̀jà àbá pin lórí wa o.
Amina yàlá, amina yàlá.
Àti ilé wa àtọ̀nà wa àti gbogbo ìlú.
2014, àràfà Jímọ̀ làwa sí.
Àwa sì tó pọ̀ sí.
Dọ́bù aláàjì. Ọlọ́run ó gbàdúrà wa, ọlálùbáríkà náà Muhammad.
Àmín àmín.
Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn fans Fuji lápapọ̀ nílé lóko káàkiri, ẹ bá mi dá ọkọ yín kẹsì fún wa mi pé fóònù nọ́mbà yín jáde nítorí àwọn tí wọ́n bá fẹ́ pè yín, tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún yín.
Orúkọ mi ni Alhaji Mumini Àyànfẹ́ Amúlélọ́lá, aṣíwájú onífújì gbogbo Kwara State, olórí ọmọọba orin káfàtà,
Olórí
ọmọọba orin káfàtà,
olórí ọmọ ọba orin káfàtà fún gbogbo Kwara State.
ọba orin gbogbo Kwara State.
Tí yìí tún kọjá kẹ́ ẹ mọ́ jẹ sí àmọ́.
Àti àmọ́ níbo ni wọ́n kì í.
Ṣebí béèyàn bá jẹ sí àmọ̀nù náà ní ọ̀wá ilé ọba náà ni.
Àmọ́ níta ẹni tí yóò tó ń ṣe lẹ́yìn gómìnà wa lẹ́nu Alhaji Rabiu Tọ́lání a ti mú un kalẹ̀ tẹ́lẹ̀ yẹn bá ń bẹ.
Béèyàn bá sì rọ́ba. Ìyẹn ọmọọba nìyí àti síàmọ̀n àti gómìnà àti president, wọ́n bá rọ́ba ọmọ ọba làárí.
Ọmọ yẹn bó ṣe mọ rí nìyẹn. Àníkọ́ lé wa ní Táíwò orí òkè ni kẹ́tọ́ mo sọ̀rọ̀ kan fún Alhaji Rami, Alhaji Muritala lára mi bí bàbá mi ọba lọ ṣé ṣé ṣé. Mo ní èmi ò tiẹ̀ rí nǹkan kan, ọba mo rí, ó ní ọkọ̀ tèmi lè fẹ́ jí lòun, ó lóun ọba mo mọ̀, ó ní ìmọ̀ kankan.
Wọ́n ní àwọn alóhùn ọmọ nǹkan kan ọba lọ mọ̀lẹ́bí náà rí nǹkan kan.
Alhaji Múrí ọba náà là á máa pè.
Èyí náà ni mọ̀lẹ́bí náà rí nǹkan kan.
Ọlọ́mọdé ọba jẹ́ fún alálùbáríkà nábì.
Àmín, àmín, Àmín.
Ẹ Múrítàlá, Múrítàlá ọmọ bàbá wa ọba ìlú Ìlọrin Ṣéwù, ọlọ́mọdé abọ́.
Èèyàn ni, èèyàn ni.
Ọlọ́mọ dojú tì ọmọ sàmọ̀nà rẹ̀ fún wa.
Àmín, àmín.
Ọlọ́gbà aláhùlà wàlà quwwata illa billah. Ẹ bá wa pé fóònù nọ́mbà yín jáde.
080 33 88 30 93. 080 lédè tiwa, 33 88 30 93.
Alhaji Mumini Àyànfẹ́ Amúlélọlá, àwọn lẹ́ ń gbọ́ látàárọ̀, fóònù nọ́mbà wọn nù. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè wọ́n lóde, ẹ tètè ẹ pè wọ́n. Ọlọ́run fàlùbáríkà sí i.
Àmín, àmín.
Ọlágbá aláhùlà wàlà quwwata illa billah. Ẹ máa sáré lọ tààrà, ẹ máa lọ wo Famous TV, ẹ subscribe sórí ẹ̀. Tó bá tún di nígbà míì, ẹ tún máa gbọ́ wa. Ó dàbọ̀.